Let us start with this. When someone claimed to be a virgin when her spouse or boyfriend or partner met her, and also publicly bragged that no other man have had her yet, she kept running away from DNA. Isn't that disturbing? Now, Black Widow, Mohbad's wife or girlfriend or fiancée, or let's even say prime suspect, is indeed an unusual virgin that isn't scared of anything except DNA. How can someone boast of being a virgin when their spouse met them, and also that no other man have had them beside their late spouse? And yet, this person is a professional in running away, shying away from DNA. Now, what point is she trying to make here? And also claiming that you love this guy, my nigga, my nigga, my husband. If truly Wunmi loves Mohbad and believes strongly, as she claimed, that Mohbad's father is simply using him, using his demise to make money, to build his church, to finish his house. Now, what will you do, Wunmi, if you said all of this? What would you have done if you truly love Mohbad and you know his father is a bad man? In fact, you said, if we know what Mohbad's father did, we will stone him and not stop stoning him. And we said, wait, hold on a sec. Did Mohbad's father bench you? No. Because if he did, there is no way he will request for DNA. If truly you have no skeletons in your cupboard, Wunmi, Cynthia Adebanjo, you would have jumped to get this DNA done so that Mohbad's father will not have any reason at all to keep Mohbad in the morgue. Well, you're about to hear some heavy. I want you to sit tight. You're about to hear heavy, heavy. Sit tight and let us delve into this one. Like and share, tap on the subscribe button, turn on the notification bell.
Mo ló máa ń kó disease lára Wunmi now. Ẹ̀mélòó ni ló ń jẹ́ kí mo máa bẹ́ ẹ sùn Wunmi? Gbogbo throughout oyún ẹ̀ wọ́n dẹ̀ ẹ̀kan ní Wunmi ni mo bẹ́ ẹ sùn, ó dẹ̀ force ẹ bẹ́ ẹ sùn ni. Ó ń gbèdí sá now. Ṣé Mohbad ń bẹ́ ẹ sùn ni? Ó ń gbà kí Mohbad bẹ́ ẹ sùn now. Nbọ wá ní Mohbad ti kó sí disease ràn ẹ́. Àbí wọ́n ló kó disease ràn Mohbad, ó dẹ̀ tún purọ́ Kàrímọ́ wá ń yí. Ó dẹ̀ ń purọ́ mọ̀kú ọ̀run ìyá ló máa jẹ́ Kàrímọ́ fún rọ́ tó pamọ́ mọ́ yẹn. Fúnrọ́ tó pamọ́ mọ́ yẹn. Àbúrò ò kí ń gbà kí mo bá òun sùn. Títí oyún 9 months, only one time ni Mohbad bá sùn. Mohbad dẹ̀ tún force ẹ̀ bá sùn ni pé kí ló dé? Ẹ dẹ̀ ń purọ́, ẹ̀yin onírọ́ òṣì.
Fún ló tún wá ní kó gbé wá. Ṣó mọye infection tí ọmú ẹ Promise tó kó bá Wùnmí? Ṣó mọye infection tí Wùnmí treat fún Promise? Àìmọye antibiotics tí Wùnmí lò torí infection tọmọ ẹ kó bá Wùnmí. Ṣó mọ? Ẹni tó bá ń gbélé oní gíláàsì kó má sọ̀kò. Ẹni tó bá ń gbé ilé oní gíláàsì kó má sọ̀kò jòsí. Bó ṣe ń lo antibiotic lẹ́ni ló ń lo antibiotic lọ́la. Tọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni. Tọ́mọ ẹ bá ti súnmọ́ bá infection ni. Olórí burúkú ara yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bú Wùnmí, tẹ́ ń drag Wùnmí. Olórí burúkú ara yín wà lórí antibiotic lọ́wọ́ tó ń treat táwọn ọkọ yín kó wá bá wọn lé.
You are talking to your great father. We are your papa here. Don't come here and come and be saying nonsense.
So can I
Ìwọ olórí burúkú oní brain cancer yìí, ìgbà tí mo tiẹ̀ ti kọ́kọ́ rí forehead ẹ, mo ti mọ̀ pé orí ò kì í ṣe olóríire. Tí mo ti kọ́kọ́ rí wájú orí ẹ̀ bí báyìí, wọ́n Bible said we shall know them by their forehead. Lọ́mọ wábi tó bá wà nù Bible gbangba orí ẹ̀ yẹn, bí mo ṣe kọ́kọ́ rí ẹ̀, mo ti mọ̀ pé orí bú ni, kò sóríire kankan bíbẹ̀. Ó de ṣé Wùmí ló fẹ́ káwa máa ṣáìdì bí ni, àbí bàbá fẹ́ pa ẹ ni? Wọ́n ní Mohbad kú, orí ẹ̀ dàrú ni, etí ẹ̀ di ni, wọ́n lè fi Mohbad dá bàbá ẹ̀ lóró. Ìwọ wá síbi báyìí, olówó wá ń convince won't kill you. Ṣé àjọ jókòó tádé ni àbí kí àjọ àwọn Mercy fan olórí burúkú yẹn ni? Máa wo olórí burúkú yìí o. Na we you dey follow talk? We resemble your mates? We resemble unbrainful human being like you? Ṣé orí wa, o rò pé orí wa ò pé àbí? Akàndédé wá síbí à ń sọ̀rọ̀, o rò pé orí ẹlẹ́dàá wa ò pé bí orí ẹlẹ́dàá ẹ̀? Rest in peace ló máa gbẹ̀yìn ẹgbẹ̀ torí òkùnkùn wúlò nu ayé ẹ̀dọ̀ kíkí olè olè ló pe wá ní àbọ̀ rò pé bí pé à ń gbọ́ àwọn tí ń Wùmí Arẹ́bí pa tán fún ní $5, $5,000, àbí báwọn náà ṣe $400, òun ló pe wá bíbá ẹni. Na God go punish you. As you come here come say you wan confuse us here, na God go punish you. Ogun go kill you. Ogun ogbu ẹ. You think say we dey joke? We dey talk say we dey find justice for Karimo. Wo, ikú pa ọlọ́kọ̀ ẹ o, ikú pa ọlọ́kọ̀ ẹ. Èṣù Jùmọ̀kẹ́ tó bí ẹ lọ́mọ tí ò mọ̀ pé ìyà ló ń bí, tó sì rò pé òun bímọ. Èṣù Jùmọ̀kẹ́ tó lọ jọ òkú Barrister. Tẹ́ ẹ bá lọ wo òkú Barrister ńgbà tán fẹ́ sin Barrister tán tí ìwẹ̀ fún Barrister, ẹ lọ wojú Èṣù Jùmọ̀kẹ́, the same face. Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé òkú lẹ̀ ń jọ ọ́nù ran yín? Àdàbí tí ìyá ò bá ti tẹlẹ̀ mọ́lẹ̀ lògùn ò ní pàyà ẹ̀ bọ̀. Tí ìyá ẹ̀ bá ti tẹlẹ̀, tó ti filẹ̀ rìn, ògùn máa pàyà ẹ̀ ni. Mò ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń side Wùmí, Ògúnládé Òṣùmọ̀lẹ̀ olómi nílẹ̀fẹ̀jẹ̀wẹ̀, ó máa pa gbogbo yín ní kọ́dún yìí. Mo ní ògùn tó bọ̀ sí ẹ̀yìn náà máa fi ṣe ransom in a thing say I dey joke. Ẹ dẹ̀ wá síbí báyìí, ẹ dẹ̀ wá ń sọ kátàkátà wótòwótò. Wọ́n bí sóní mẹ́ja ni. Àní Wùmí pààyàn, àní Wùmí pààyàn. Wùmí lọ́wọ́, Wùmí lọ́ ó lóun virgin, virgin tó ń sá fún DNA. Imagine kí virgin máa sá fún DNA. Ìgbà tó tẹ̀ ti kọ́kọ́ sọ pé virgin ló, mo ti tètè, mo ti ro common sense mi, mo ti rí pé virgin ibẹ̀ jìn gidi ni, ó jìn gidi ni, ó deep gidi ni. Ìwọ olórí burúkú olóbo nìbọ́, ó wá wá síbi, ó wá fẹ́ wá máa parọ́ fún wa. Ṣá àjọ ya Mohbad lójú ẹ ni? Àjọ Abọ́sẹ̀dé ni? Ṣé àjọ Abọ́sẹ̀dé ni àbí àjọ àdúrà lójú ẹ? Wá wá síbi, ó wá ń parọ́. Ẹ má bọ̀ o, make una come DM me, make una come collect my number. Na Ogunlade go kill you. Ọlọ́run bá má gbọ́, tẹ́ ẹ bá wá sí ọ̀dọ̀ mi, tẹ́ ẹ bá wá gba nọ́mbà mi, I go give you. But táwọn bá ti ní kọ RIP sí ẹ, ìwọ ọmọ Ẹ̀dó gidi, I be confirm Edo State. Wọ́n á máa wọ aṣọ fún igi nílùú wa ni. They go wear you cloth, ó máa di ọmọ láńgídí ni. Ṣé you say you dey mad? Ṣé ẹni ẹ ní ṣe oríire ni? Àwọn tí wàá sọ gẹ́lẹ́, àwọn tí wàá ń sọ̀rọ̀, ó ní o, wọ́n ní ẹ̀ ń ṣépè fún Liam. Ẹjọ́, ta ló yẹ kó bù ní èpè táyé ẹ̀ dá tí ò ṣe Liam? Ta ló yẹ kó ṣépè fún, tó yẹ kó máa rọ bọ́ǹbù èpè fún tí ò bá jẹ́ Liam? Ọlọ́mọ agbọ́mọ ẹ̀kalẹ̀. We are looking for justice for Mohbad. Una go go dey collect picture, somebody's picture, dey post am, dey abuse the person, dey curse the person. Na come dey say we dey curse Liam. Ṣé Liam wá jẹ́ ọmọ kan táyé ẹ̀ nítumọ̀ ni? Na dey mad. Ṣé Liam tó yẹ pé ẹ ti pààyàn lójú ẹ lọ́mọ tó jẹ́ pé ẹ ti rí, ṣé rò pé ọmọ yẹn ò ní ní common sense ni? Ọmọ ayé ìdá kọ̀ǹpútà ni wọ́n. Ó ti sáìtì ẹ̀ pé wọ́n ti pa. Ọjọ́ tọmọ yẹn bá máa rí pé wọ́n ti dún, pé wọ́n dúnbò ẹ̀dìẹ̀ lójú òun, ọmọ yẹn máa rí pé mọ́mì òun náà ti ṣerú kínní lójú òun. Ọmọ tó ti ní embargo already lẹ́yìn sọ pé Liam, Liam. Who is Liam? Who is Liam? Wùmí jáde síta, ta ni Liam? We want to know the person that is bearing Liam. We want to know the father of Liam. Olórí burúkú, ó lóun ò fẹ́ jẹ́ kí ó ní Liam ò jẹ́ ọlọ́ba mọ́, ṣùgbọ́n ìlérí Olúwa ló ń jẹ́. Ẹ ti ní pé ẹ ti ní brain cancer already. I will always say this, you people, you have brain cancer infection. Olórí burúkú, ní Mohbad kúkú infection, aṣọ olórí burúkú ẹ̀ ló ní pussy infection. Wèrè ló ní pussy infection tó ní Mohbad ní ear infection. Ó wá jáde síta, ó wá sọ pé Liam, Liam. Ta ni Liam? Liam tó yẹ kó fring dànù, ọmọ tó yẹ kó gbà, ọmọ tó yẹ kó sọ ní ọmọ láńgídí tó lọ sọ ní Liam. Olórí burúkú Saheed, ṣé Liam jẹ́ ọmọ gidi ni? Ò jáde síta kó wá claim ẹ̀. Tó jáde síta tó wá ń sọ rubbish. Na we dey, you dey follow talk rubbish. We resemble Abosede for your eyes? They say Wunmi kill Mohbad and you people are still saying no rubbish. You are still saying we want to pro. Is it justice for Wunmi? Is it not justice for Mohbad? Is it not justice for Mohbad? Ẹ̀yin olórí burúkú alẹ́ ẹ̀pà yẹn tún threat èyàn, tún sọ pé ẹ fẹ́ lọ gbé arífá níjọ́ wedding yẹn.
Olórí burúkú àti pé ọwọ́ ayé mọ̀ ṣe rere yín ní ìdílé yín, àwọn ọ̀rẹ́ ni tó ń ṣoríire. Orí yín bí eléyìí bí ewùrà ni. Ṣe lórí yín dàbí orí ewùrà? Orí yín ò da, ọjọ́ iwájú yín ò da, ọjọ́ ọ̀la yín ò sunwọ̀n. Gbogbo àwọn tó ń ṣáìdì Wùmí, wọn ò ní làákàyè, wọn ò gbọ́n, ayé wọn rádaràda ni. Tẹ́ bá wo àwọn ọmọ wọn náà, wọ́n ti lọ wọ́n ẹ wò ṣe rí àwọn ọmọ àwọn tó ń ṣáìdì Wùmí, ẹ má blame wọn o. You people should not blame them. The reason why I said you people should not blame them is that you just wọ́n ti lọ wo àkọsẹ̀jayé ọmọ wọn. Àkọsẹ̀jayé dẹ̀ lélẹ̀, ó ti sọ fún wọn pé àwọn ọmọ wọn ò ní ọjọ́ ọ̀la. Wọ́n dẹ̀ kúkú wò pé kàkà táwọn akúkú fi máa ṣe rádaràda, káwọn kúkú jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn mọ́ oúnjẹ. That's the reason why they are using all their children. That's the reason why they are using their head to receive curse. Òun ló jẹ́ kí èpè kán máa forí àwọn ọmọ wọn gbèpè, torí pé wọ́n ti lọ wo àkọsẹ̀jayé wọn. Ṣé Ifá tó dọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ tí Ifá sọ pé Saheed ló yẹ lóyè, ẹ ti mọ̀ pé Ifá yẹn parọ́. Ṣé Saheed yẹ lẹ́ni tó yẹ lóyè? Saheed jọ ẹni tí Ifá lè mú lójú yín? Saheed tó lọ party tó lọ ń jó tuẹ́tuẹ́, ọba máa ń jó tuẹ́tuẹ́. Ṣé Saheed jọ èèyàn tó lè tí Ifá yàn? Ẹ ti rí pé fake Ifá ni. Kí Saheed kó má tètè lọ ṣe DNA Liam, á rí kí kó sì máa tẹ̀lé ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ǹbáyé tó ṣí wrong person mú sí Lẹ́kí, kò ó ṣòro ló tún máa gbọ́mọ ọba fọ́ṣun. Níbo ni ìṣẹ̀ǹbáyé wọn ń wà? Ta ló fi Saheed jẹ́ kínní? Tó bá ti bí ìyá yín dá bíbá ẹ túmọ̀ bọ́ bíbá kẹtù wá da ayé ara yín rú láì kì í ṣàwà. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tó jẹ́ pé ọpọlọ yín wọ́n ti kó mọ́ toilet fáwọn ẹlẹ́wọ̀n.
The mysterious virgin. Virgin. Virgin, virgin. Wunmi Cynthia Adebanjo, the virgin. Well, that is what she said. She said she was a virgin when she met Mohbad. That she was just 13 when she met Mohbad. And Mohbad is not alive to confirm this. Now, Prime Boy confirmed this. He said, when we were told to cut off from all the strange two left-legged girls around us, meaning bad luck girls, meaning people that can take our life. When we were told, when we were searching for our life pathway, Mohbad kept giving me this excuse that Wunmi is still a virgin. Wunmi is still a virgin. Is that what endeared Mohbad to Wunmi? Is there a connection when young men are the first? Does it make them think that that woman belongs to them, or they can change that woman? Is that a problem? Is that what linked, connected, tied Mohbad to Wunmi? Like, oh, she had never had it with someone, anybody. I'm the first person that she had it with. So in Mohbad's mind, she's still a good girl. I just don't know what came over her. I don't know why she is going from pillar to post, benching all the unbenchables. I don't know why she's jumping from one bed to the other. What exactly? Now, Wunmi said Liam is no longer Aloba. That is Mohbad's surname. That Liam is no longer Aloba. She said Liam now is Ilerioluwa. That is Mohbad's name, middle name. Promise Ilerioluwa Aloba. Ilerioluwa Promise Aloba. I think he has Oladimeji too or something like that. So she decided to take one of Mohbad's first name or middle name, and she claimed that that is Mohbad's son's name now. She said that is Mohbad's son, that Aloba is no longer tenable, it's no longer acceptable, that she's no longer, because that's Mohbad's father's surname. How foolish can Wunmi be? Wunmi the Virgin, you have heard what your sister said, and you heard the response that has been given to your sister. This is back to back. I'm talking about a 24-hour justice for Mohbad back to back, 24/7. How do you think you will escape this one? Already, people are saying that there is an embargo, there is like a curse or a mark, a stamp on that child, that that child might not be able to wash himself clean. Well, maybe as time goes on, maybe time will Put to rest some of these, because we've had issues like that in the past, but not as critical as this one. Not as critical as this one. Not as critical as this one. How can you claim to be a virgin? You are a virgin and you are afraid of DNA, and you are assuring us that nobody has done anything to you, that you are not the transformer that MOHBAD sang about. And we said, oh, it's true. It might be true. But can you show proof? It's like someone claiming that he or she attended medical school and wants to be called a doctor. I was said, okay, we agree. But can you show us certificate? Can you prove that you went to medical school? And the person said, no, I came out first of my, I was on top of my class. I came out with first class. We said, okay, can you show us the certificate? And the person refused to show us certificate to prove that they actually went. And we said, okay, can you further, is there something that you can discuss? Like, let us get to hear, let us hear from you. We want to know. We want to know. Can you handle this symptom and give us your medical opinion? And the person is like, oh, don't worry. Are you guys trying to make it appear like I'm not educated? Are you trying to say I didn't go to medical school? That is how WUNMI has been presenting herself all through. You're a virgin. Possible. Someone has to be a virgin first before they become a transformer. You don't become a transformer before you become a virgin. It's okay. Liam is MOHBAD's son. Oh, all right. Now, she wants to prove by dressing Liam like MOHBAD. You don't prove that. The truth is that WUNMI, Canadian embassy already knows that that child does not belong. And of course, those, it's just that they are bound by oath of their profession. The hospital that Canadian embassy uses to test for DNA, if you know it, write it in the comment section. Staffs working there, they are just bound by oath. They know. They know that that child does not belong to MOHBAD. It is no longer just a national thing, it's international. They know. That was how MOHBAD got to know that that child is not his. And he kept asking, who is the father? Who is the father? Who is the father? You know already, I warned you about this. Jumping from one place to the other. Any little issue, you jump. We know that couple, they do have issues. Couples have issues between them. Misunderstanding. The man is not, anything could have gone wrong between them. In fact, MOHBAD could even be repeating the same like his father and his mom. What happened between his father and mom? It could be a repetition of the same thing. Like, he doesn't understand any other way you go with a woman. You see, it might be repeating the same thing. It could be some kind of, we don't know. So it might not even be a good boyfriend or whatever. But there is one thing that we are requesting, and there is one thing that MOHBAD requested. Regardless of anything, DNA. It is okay not to agree together as couple. It's okay to quarrel. It's okay to even split apart. But one thing that is not okay is for you to now present a child that does not belong to that person and claim that that child belongs to the person. The person is no longer alive. And they said DNA. WUNMI, this is too much. Everybody is against you, apart from women that have done the same like you. An announcement, this announcement, I will repeat it again, it's been like, I think it's been 2-3 months that this announcement has been put out there. All men, watch out. Once you realize that your spouse, your girlfriend, just be sure that the child that they claim belongs to you is really yours. Get DNA done rather than saving up for birthday. Get DNA done. Any woman That is in support of Wunmi is a suspect. Any woman in support of Wunmi is a suspect. Any woman at all is a suspect. Either that person can do what Wunmi did, will do what Wunmi did if given the opportunity, or has already done what Wunmi did. They've brought in children or child that does not belong to you. Go get DNA done. We are going to hashtag this, hashtag DNA. And please, when you're trying to get this DNA done, be smart. Don't end up like Mohbad. Be smart. You don't need to argue with the woman about it. Just take a swab, gently, smile. Don't make your wife know what's going on. Take a swab, gentle, gentle. Take a swab. Take a swab. Don't even let your children know what you want to do. Just say, what is that in your mouth? Take a swab. You are not washing your teeth very well. Just playfully get a swab from your kids and ASAP get that test. Don't mix them up. Don't mix it up. Get the swab and make sure that you don't mix it up. Because if you mix it up, there will be problem. Do not mix it up. Get a swab. I mean, you need to go to the laboratory first. Get a swab and get your kids tested. Wunmi has opened a new can of worms all over the world now. People are now conscious of DNA. DNA today, DNA tomorrow, DNA forever. Just as we are saying justice for Mohbad today, tomorrow, until it is gotten. Justice.